Tú àwọn nǹkan kan jáde because bẹ́tí ọ̀gbọ́yìn kínú kì í bà á jẹ́, bí ọba sì ní tó ṣe ẹ̀ṣẹ̀ kì í dédé iṣẹ́ lásán. Ọ̀rọ̀ tó gborí ìtàkùn ayélujára kan lórí Ọ̀yọ́, lórí Ilé Ifẹ̀, ibì kan sá ló ti bẹ̀rẹ̀ wá, ibì kan la ti kún ká tó kún dọ́rùn, ibì kan nípìnlẹ̀ nǹkan kan ló fa gbogbo làásìgbò ọ̀hún. Ikú tó dá yìí lẹ̀ tí jẹ́ dá náà ni bàbá wa Aláàfin àná, àwọn nìkan kọ́. Reverend Samuel Johnson ó pẹ̀lú àwọn tó fa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àkọ́kọ́, ṣé Samuel Johnson mọ̀ọ́mọ̀ ni àbí èsì ló ṣe àbí sábàbí lásán ni? Because bàbá ń sọ̀rọ̀ nípa ìtàn ilẹ̀ káàró òjíire bí. Ẹ má bínú o. Tá bá ń sọ̀rọ̀ nípa Reverend Samuel Johnson, táwa ń bínú pé òun ló ṣètàn, ẹ ti gbọ́dọ̀ gbọ́ voice bẹ́ẹ̀ yẹn, ẹ ti gbọ́dọ̀ gbọ́ volume bẹ́ẹ̀ yẹn. God bless you, Mr. Ọláwálé Ọlá, Madam Ọmọọlá Mary, God bless you. Ẹ ti gbọ́dọ̀ gbọ́ fẹ́ bẹ́ẹ̀ yẹn. No audio, ẹ ti gbọ́dọ̀ gbọ́ audio bẹ́ẹ̀ yẹn. Audio ti gbọ́dọ̀ wọlé báyìí, audio ti gbọ́dọ̀ wọlé bẹ́ẹ̀ yẹn. Loud and clear. God bless you, sir. God bless you, sir. Now, because mo ṣèwádìí mi jinlẹ̀, mo wá wò ó pé Reverend Samuel Johnson Kennedy tó fi fìtàn fẹ́fọ̀ Ọ̀yọ́, bàbá jáde, ìwádìí mi ni wípé níbi tá a bá mọ̀lúdé làákìlú mọ̀, ẹni ilé mọ́ láǹfààní láti jáde kúrò lọ́yọ̀ọ́, kúrò lẹ́ environment Ọ̀yọ́. Ṣé ẹ mọ̀ pé gbogbo ọmọ lolú ọmọ lójú bá bẹ́ẹ̀, ǹgbẹ́ téèyàn bá dẹ̀ dé, Yorùbá ní bàdókò bàbá ẹlòmíì ńlá pé kò sóko ẹni tó tó kú bàbá ẹni. Bàbá láǹfààní àti jáde tá a rìn jìnnà dáadáa, a máa mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ oko àwọn baba ńlá baba ẹnìkan lójú oko baba tiwa lọ. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò, ẹ mọ̀ mí gẹ́gẹ́ bí ìṣe mi pé òun là á mọ́ fàfà, ìdí igi là á ba ni wọ́n fi ṣe. Fọ́nrán mẹ́ta mú mú wá. Àkọ́kọ́ ni ti bàbá wa Aláàfin àná, ọ̀rọ̀ tí wọ́n sọ tó dá wàhálà lẹ̀ gangan. Lára ọ̀rọ̀ tí wọ́n sọ tó gbin ọ̀tẹ̀ ọ̀tá sọ́kàn àwọn ọmọ Ọ̀yọ́ jákèjádò, ọmọ aláǹfààní láti play ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, because ohun tí èèyàn bá mọ̀ ó ṣàgbẹ́ ẹni. Yorùbá sì ní igbé òrí nǹkan míì jẹ mọ́tọ́. Kennedy ntó bá ti lé òkèlè, ntó bá ti sin òkèlè dẹ́kùn níjọ́bẹ̀, ntó bá ti lé ibi lọ níjó oúnjẹ. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo ń tá a bá ti rí oúnjẹ ní lọ́dọ̀ wa. Ìtàn tá a bá sọ fọ́mọdé náà lọ́mọdé ó kàwé wọ́, lọ́mọdé ó fi sọ́kàn, lọ́mọdé ó gbà gẹ́gẹ́ bí ojúlówó ìtàn. So ẹ rí i pé gbogbo ohun tí ẹ bá bá lẹ́nu kékeré Ọ̀yọ́ ńlẹ́ bá lẹ́nu àwọn àgbà abẹ yọ wá ṣe ní kàyéfì pé kí ló dé tó fi rí bẹ́ẹ̀. Kò déédéé rí bẹ́ẹ̀ o. Ohun tí wọ́n ti ń gbọ́ sẹ́yìn sẹ́yìn ló fà á tọ́rọ̀ wọn fi rí bẹ́ẹ̀. Like I said, mo ní gbogbo ọmọ lolú ọmọ lójú bàbá tiẹ̀. Bàbá Aláàfin àná, ṣé wọ́n fi ṣe ká ní Àbí wọn ò fi ṣèkà? Ṣé wọ́n gbé ìlú wọn lárugẹ ni, àbí wọ́n fi dìtẹ̀ Ilé Ifẹ̀? Because bàbá sọ fúnra lára wọn pé Ilé Ifẹ̀ wà lára ìlú tó wà lábẹ́ Ọ̀yọ́. Ó wà ridiculous. Gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn bàbá yìí wà nínú àwọn tó da ilẹ̀ Yorùbá rú lónìí. Àwa kọ́, correction làwa wá fún. Bó ṣe rí ló ṣe yẹ kó rí ni, àbí bó ṣe yẹ kó wà ńlá gbọ́dọ̀ tó la gbọ́dọ̀ ṣe é. So ó wà very very annoying. The funny thing is, Ọ̀yọ́ has been waiting, has been writing that. God bless you, sir. Wọ́n ti ń kọ àwọn ìtàn yẹn tipẹ́tipẹ́, wọ́n sì ti ń sọ látẹnudẹ́nu tipẹ́tipẹ́ fáwọn ọmọ wọn. Ẹ rí i pé kò sí láàrin wọn tó sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí, but very very unfortunate. Lónìí, màá mú ọ̀rọ̀ ọmọ ọba kan wá látọ̀yọ́, ọmọ ọba tó sọ níjó ní pé ńgbà táwọn ń kó àwọn ìlú lẹ́rú, táwọn ń ṣe expansion, ńbo lọ níwà, ńbo nílé Ifẹ̀ wà ńgbà náà? So for God so good, arákùnrin náà sọ wípé ọmọ ọba ló ń lọ́yọ̀ọ́, ṣùgbọ́n ara Àtìbà nìkan ní jọba lónìí, pé kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kọ lẹ́tà sí gómìnà pé kí gómìnà ó fi kán ṣàtúntò, kí wọ́n fi orúkọ àwọn ìdílé ọlọ́mọ ọba tó kù, kí wọ́n fi sínú àwọn tí ọmọ ìjọba lọ́yọ̀ọ́, ilé tó fi jọmọ Àtìbà nìkan, Alówólódò àtagúnlóyè, pé kí wọ́n fowókọ tàwọn náà sí. Pé gómìnà sọ wípé n tó ń bá ń lẹ̀ ń lò wọ́n tẹ̀lé, òun ò ní ṣàtúnṣe tàbí àyípadà kankan. So now, ìyẹn fún láǹfààní láti sọ àwọn ọ̀rọ̀ kan. Bóyá ó ṣe mistake ni o, bóyá ó wà carried away ni o, bóyá ó gbàgbé ni o. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi share program yìí. Ẹ jẹ́ kí n sáré bẹ̀yìn bẹ́yẹn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi share program yẹn kálípọ̀ tá a máa wò lẹ́ẹ̀kan náà, kó lè bá jíṣẹ́ tá a fẹ́ kó jẹ́, kó lè bá ṣe ń tá a fẹ́ kó ṣe. Because bá a bá ti ń wo life, táwọn èèyàn tó yẹ kó darapọ̀ mọ́ ń bẹ̀rẹ̀, ọba ti darapọ̀ mọ́, tó bá ti jẹ́ àárín ọ̀rọ̀ wọn bá, kò ní rọrùn fún wọn láti mọ ibi tá a ti ń bọ̀rọ̀ bọ̀. Agbede méjì ló ti bá a, kò sì ní sábà rọrùn. Ah, kí ló dé o? So with that, kò ní láti mọ ibi tá a ti ń bọ̀rọ̀ wá bọ̀. Ok, ìyẹn ni mo fi ní kẹ́ ẹ dákun dábọ̀, kẹ́ bá mi share program yẹn. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní fọ́nrán mẹ́ta ni mo mú wá. Ẹ má bínú o, láti gbé àwọn èèyàn díẹ̀ wọlé ni o. Kí wọ́n lè darapọ̀ mọ́ wa. Now, bàbá Aláàfin àná, bóyá ìfẹ́ ìlú wọn ni ká sọ pé wọ́n ní, àbí ọ̀tẹ̀ àti ọ̀tá ìran káàárọ̀ òjíire ni ká sọ pé wọ́n jẹ́, because níbi tí wọ́n gbé ọ̀rọ̀ dé, kò yẹ kí wọ́n gbọ́rọ̀ débẹ̀. Ẹjá tẹ́tí ayọ̀, mi ìfẹ́ ká gbàsìkò rárá, ká tètè sọ nǹkan tá a fẹ́ sọ. Ẹ gbọ́rọ̀ tí bàbá Aláàfin àná sọ.
Ọ̀yọ́ tí a wà lọ́yọ̀ọ́ lé, ó ní olúùlú fún gbogbo ilẹ̀ Yorùbá nínú agbára.
Olúùlú fún gbogbo ilẹ̀ Yorùbá nínú agbára, Ọ̀yọ́ látọ̀yọ́ ilé.
Ọ̀rànyàn ló dá Ọ̀yọ́ lélẹ̀ ní Aláàfin kínní. Nígbà tí ó bẹ̀rẹ̀ ìjọba rẹ̀, kò sí àríyànjiyàn ń bẹ.
Pé ìkan nínú àwọn ọmọ Odùduwà, Ọ̀kànbí l'Odùduwà bí, Ọ̀kànbí bí ọmọ méje.
Now, ẹ ti rí i pé ìtàn tó wà lẹ́nu gbogbo ọmọ Ọ̀yọ́ lélẹ́yìí: Ọ̀kànbí l'Odùduwà bí, Ọ̀kànbí ló wá bímọ méje, Ọ̀rànmíyàn jẹ́ kan bẹ̀. Ẹnu bàbá Aláàfin àná gangan lẹ ti ń gbọ́ yìí o.
Ìkan ọmọ méje tí Ọ̀kànbí bí ní Ọ̀rànyàn. Ọ̀rànyàn lọ́lọ́run wá gbé ọlá fún torí pé ó jẹ́ akíkanjú ọmọ ọba, ó jẹ́ akíkanjú èèyàn. Gẹ́gẹ́ bí ìwà ti sọ, òun ló dá gbogbo agbègbè tó yẹ pé ó gbòòrò jù tí ẹni tó jẹ́yàn dúdú ní gbogbo àgbáyé nínú ìtàn láti ìgbà tí wà ti ṣẹ̀ títí ìsìn tó tí ì dálẹ̀.
Wọ́n ní Ọ̀rànmíyàn ló dá agbègbè. Ok, Madam Abibat, God bless you, ma. Now, pé Ọ̀rànmíyàn ló dá agbègbè tó tóbi ilẹ̀ nílẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà, níbi táwọn èèyàn tá a lè sọ pé àwọn èèyàn dúdú wà lónìí, but very very unfortunate, Ọ̀rànmíyàn ò dábì kankan lẹ̀ yàtọ̀ sí Ọ̀yọ́ tó kọ́kọ́ tẹ̀ ní ẹyẹ ó. Ta nìyẹn? Ah, kí ló ṣẹlẹ̀? So now, Ọ̀rànmíyàn ò dá ibì kankan tó gbòòrò kankan sílẹ̀. Ọ̀rànmíyàn dá ẹyẹ ó sílẹ̀. Láti ẹyẹ ó, Ọ̀rànmíyàn padà sílé Ifẹ̀. Ní tí wọ́n ń pè ní empire, kì í ṣe bẹ̀rẹ̀ ní empire ti bẹ̀rẹ̀ o. Ìgbà tí Ọ̀yọ́ kúò ní Ìgbòho tí wọ́n padà síbi tán pè ní Kàtúngà, ẹ jẹ́ ká tún ga Ọ̀yọ́ padà síbí ìní wọ́n ẹ̀sẹ̀ create ti ń jẹ́ empire, because lásìkò ìgbà náà lọ́yọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹ́gun, tàbí ká sọ pé iná ṣẹ́gun Nupe, ká sọ pé ńgbà náà ni wọ́n lọ recruit àwọn èèyàn láti as far back as Mali, Bọ̀gú, Aláàfin Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ ńlọ lọ recruit àwọn ẹ̀yà míì wá. Ọ̀yọ́ ò lè sọ pé àwọn ò kì í ṣe mixed blood, kò sí báyìí fẹ́ ṣe. Ta nìyẹn bá ń dárúkọ wọn làwọn náà ti ní ẹnìkan wà láàrin Frida. Okay, God bless you. Now, ìgbà yẹn ni wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní organize nǹkan tí wọ́n ń pè ní empire. Kì í ṣe lásìkò Ọ̀rànmíyàn ní empire bẹ̀rẹ̀, kì í ṣe throughout life wọn náà fi ní empire. Gbogbo ogun tọ́yọ́ kọ́kọ́ jà, ogun tí wọ́n lé wọn kúrò tán, lé wọn kúrò tán, ṣẹ́gun wọn ni wọ́n kọ́kọ́ jà náà kọ́kọ́ face. So bàbá wa yìí wà nínú ẹni tó dá gbogbo kinní ilẹ̀ sí wa lọ́rùn. So now, gẹ́gẹ́ bí bàbá ti sọ, wọ́n ní Ọ̀rànyàn ló dàbí tọ́pọ̀ ọ̀lẹ̀, Ọ̀rànyàn ò dàbí kankan lẹ̀.
Agbára àti ọgbọ́n àti jagunjagun, ogun jíjà ló fi dá ibi tá à ń pè ní Ọ̀yọ́ Empire lẹ̀ nígbà tó
Can you imagine? Ọ̀rànmíyàn kọ́ ló dá Ọ̀yọ́ empire lẹ̀.
Dálẹ̀, àwọn tó wà látó dé agbára lé lórí, Ifẹ̀, Ìjẹ̀bú.
Ṣé ń gbọ́rọ̀? Àwọn ibi tí Ọ̀rànmíyàn lágbára lé lórí, Ifẹ̀, Ìjẹ̀bú. Ẹ̀yin ará Ìjẹ̀bú, ẹ súnmọ́ bí. Ṣé ẹ gbọ́ ń pa Ọ̀rànmíyàn rárá rárá? Sọ̀rànmíyàn tẹ̀lé Ìjẹ̀bú rí rárá? Sọ̀rànmíyàn tẹ̀bi tí wọ́n ń pè ní Ẹ̀gbá rí rárá? Sọ̀rànmíyàn débàdàn, sọ́tẹ̀ Ìbàdàn rí? Bó o lágbára Ọ̀rànmíyàn ṣe wá increase láti Ifẹ̀ àbí? Ọ̀rànmíyàn ọjọba nílé Ifẹ̀ solemnly, gently, kò jagun mọ́ nígbà tó délé Ifẹ̀. Ẹ wo gbogbo bọ́n ṣe raise àwọn nǹkan yẹn. Ọ̀rànmíyàn jẹ gàba lórí Ifẹ̀, ibi tó lágbára lé lórí, Ifẹ̀ wà ń bẹ̀. Bàbá yìí máa mọ̀ rí dínkù Ilé Ifẹ̀. Àwọn Ọ̀yọ́ máa mọ̀ ní lọ́kàn láti belittle Ifẹ̀, láti dí agbára Ifẹ̀ kù, torí pé kò sí ìlú tẹ́ máa sọ wípé ó ju Ọ̀yọ́ lọ yàtọ̀ sífẹ̀.
Tá a bá ń ṣe ranking nísìnyí, tá a bá ti ní amú Ọ̀ọ̀ni, àsọpọ̀ àfẹ́ má láàfin. So tán bá ti wá belittle Ọ̀ọ̀ni, tán bá ti yẹpẹrẹ àpèrè Oòduà, kò wá ní sẹ́ni kankan tẹ́ sọ pé ó tún tó wọn mọ́, ẹ sọ pé Ọ̀yọ́ náà ni, because gbogbo yín náà lè máa sọ wípé ní ti ilé ogun jíjà, ní ti kinní kan, Ọ̀yọ́ ni. Ọ̀yọ́ tẹ̀ ń sọ yìí, ẹ já sọ reality fúnra wa. Ọ̀yọ́ ò lọ́mọ ogun fúnra lára wọn tó jọmọ bíbí Ọ̀yọ́. Yes, reality ni mo ń sọ yẹn. Ọ̀yọ́ ò lọ́mọ ogun tó jọmọ bíbí Ọ̀yọ́. Wọ́n recruit outsider, ẹrú ni wọ́n fi ń jagun. Yàtọ̀ sáwọn machinery tí wọ́n recruit, ẹrú ni wọ́n tó ń lò fógun jíjà. Ọmọ ìlú mi ní ń jagun fún wọn. Ọ̀yọ́ gangan ọlọ́mọ Ọ̀yọ́ tí ń jagun. Ọ̀yọ́ mélòó ló joyè olórí ogun? Ọ̀yọ́ mélòó? Kò mọ́ wọn lára. Òun náà ni Tàfọ̀njá láyà lọ́kọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ń ló fi ṣàjèjì lára wọn, ń ló fi padà lead síkú Àfọ̀njá. Kò make sense, kò dẹ̀ kò mọ́pọlọ wá, kò dẹ̀ dùn ún gbọ́ ká sọ wípé Ọ̀yọ́ jẹ gàba lórí Ilé Ifẹ̀ rí. Kò ṣeé gbọ́, kò ṣeé sọ. Ta ló wá sílé Ifẹ̀ nínú wọn tó wá ṣé wọ́n colonize Ifẹ̀ ni?
Oǹdó, Sábẹ̀, Ìjẹ̀ṣà, Òwu. Agbára rẹ̀ tún kù ní gbogbo agbègbè yìí.
Can you imagine? Agbára Ọ̀rànmíyàn dòǹdó, ó dé Sábì, ó dé Jẹ̀ṣà. Lọ́dún wo, lọ́jọ́ wo ńlọ̀rànmíyàn wá jẹ gàba lórí Ìjẹ̀ṣà, ló dominate Ìjẹ̀ṣà, ló dominate Oǹdó? Ọ̀nà wo lọ́gbàdo Oǹdó? Wọn lágbára rẹ̀ tún kọjá gbogbo agbègbè yẹn o.
Ó tún lọ dé Republic of tó ń di Republic of Benin sí àti Togoland. Gbogbo ẹ̀ tá a bá wò nínú, tá a bá ṣe ìmọ̀ tá à ń pè ní geography, àwọn ibi tó kó síbẹ̀ tá à ń pè ní longitude tí àwọn èèbó ṣe láti mọ bí agbègbè tó wà ní longitude ní degree 5 àti degree 9 ní north, latitude 3.5 àti 5.5 àti 3, ibi tó jẹ́
Mọ̀rọ̀ màlè kan bẹ́ẹ̀ ni o.
tí kò tí ì sí ẹnìkankan nínú aláwọ̀ dúdú tó tí ì darí ẹ̀ lò. Ẹ ńgbà tó dálẹ̀, Ọlọ́run fún lágbára. Ọ̀rànyàn ló wá tẹ ìlú tó yẹ pé ó gbé tó wá fún Yorùbá tá a mọ̀ níṣẹ́ lógo, ló dá Yorùbá tá à ń sọ́lẹ̀ gbogbo àwọn.
Can you imagine? Bàbá Aláàfin àná ní Ọ̀rànyàn ló wá fún gbogbo ilẹ̀ Yorùbá lógo. Lọ́nà wo? Nígbà wo? Láàrin ọdún wo sọ́dún wo? Ńgbà wo lògo Yorùbá dé? Wọ́n tún ní Ọ̀rànyàn ló wá fún gbogbo Yorùbá lédè táwọn ń sọ yìí. Ẹ̀já béèrè, ńbo lọ̀rànmíyàn ti ń bọ̀ gangan? We need to know. Ó possible káwọn ọmọ Ọ̀yọ́ ti mọ ibi tọ́rànmíyàn tí wọ́n ti ń bọ̀, Ọ̀rànyàn tí wọ́n ti ń bọ̀. Ó lè má jọ Ọ̀rànmíyàn tá ló wá láti Ifẹ̀, bóyá sí la kàn ń dàtọ̀ tán papọ̀ mọ́ra wọn, ó dẹ̀ máa fan problem títí ayé ni. Ẹ̀já béèrè lọ́wọ́ Ọ̀yọ́, ńbo lọ̀rànyàn tí wọ́n ti wá gangan? Ó possible. Àjàká sàpé méjì, Àjàká Ajíbógun, Ọwá Ọbọ̀kún, Àjàká Àjùwọ̀n, ọba Ọ̀yọ́, àtúmọ̀ Àjàká mi tó tún wà. So kí wọ́n sọ bí tí Ọ̀rànyàn tí wọ́n ti ń bọ̀ àti ibi tó ti wá. Ṣé kìí ṣe Ilé-Ifẹ̀? Tó bá jẹ́ Ilé-Ifẹ̀, èdè wo ní sọ nífẹ̀ẹ́ níbi tó ti wá? Àbí ńgbà tó kú ònífẹ̀ lèdè yẹn bọ́ sí lẹ́nu, lèdè yẹn wá dá unique? Because kò yé wa rárá, kò yé wa. Ẹ̀gbá wọn kò ní Ilé-Ifẹ̀, èdè wọn yàtọ̀, èdè Ìjẹ̀ṣà yàtọ̀, Ilé-Ifẹ̀ wọn ti kúrò. Èdè Ifẹ̀ yàtọ̀ sí ti Ìjẹ̀ṣà, ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló wà nínú èdè Ifẹ̀ sí Ìjẹ̀ṣà. Báwọn èèyàn ṣe ń rìn jìnnà sí lédè ṣe ń yàtọ̀ sí i. Káwá sọ pé Ọ̀rànmíyàn ló gbé wa, ló fún wa lédè, kò make sense rárá. Ọ̀rànmíyàn kọ́ ló fún wa lédè. Àwọn òǹpìtàn tún sọ fún wa pé èdè tá à ń pè lédè Ọ̀yọ́ gan kì í ṣèdè Ọ̀yọ́. Àwọn Òwu ni wọ́n kọ́kọ́ ń sọ. Òwu ló dẹ̀ súnmọ́ Ọ̀yọ́ àkọ́kọ́, débi pé Òwu gan ní kọ́kọ́ ń kógun jà wọ́n. Òwu kógun jà wọ́n títí tí ó gbé ọba wọn láàfin, ó sọ sínú túbú, eyín Àjàká kan tó lọ pé Tẹ̀là Òkò Ṣàngó kó wá bá wọn gbàjàká kalẹ̀. Ńbo wá lọ̀ranyàn tí wá fún wa lédè?
Ń bó lọ̀rànmíyàn ti dominate ilẹ̀? Àgbàlagbà ló parọ́ tó tó báyìí o. Àsìpàgbà gbọ́dọ̀ pàgbàlagbà ń parọ́.
Ń pèdè wọn tán máa kí Ẹ̀gbá ń ṣèdè Ẹ̀gbá mọ́gbà dání. Wọn ò gbà pé àwọn jẹ́ Yorùbá kó tó di ìgbà tí ó di ọdún tá à ń pè ní first half of 19th century tí wọ́n gbà pé èdè yẹn lè ṣe bí Yorùbá tá à ń sọ bó ṣe bẹ̀rẹ̀. Ọ̀yọ́ ni Yorùbá tá à ń sọ tí wàá bẹ̀rẹ̀, tó wá kó gbogbo ibi tí ọmọ Oòduà lẹ́ka sí, tó kó wọn papọ̀. Tá a bá dákọ̀ Yorùbá, à ń dákọ̀ Ọ̀yọ́. Tá a bá ń dákọ̀ Ọ̀yọ́, à ń dákọ̀ Yorùbá.
Can you imagine?
Èdè tí Ọ̀rànyàn àtàwọn ọba tó jẹ Àjàká, Kọrí, Ṣàngó, gbogbo wọn, èdè tí wọ́n wá fi lẹ̀ ló wá gbà káàkiri.
Bàbá ní èdè tí àwọn ọba Ọ̀yọ́ sọ, gbogbo wa ń sọ, kò rí bẹ́ẹ̀. Ok, now mo wá nìkan nínú àwọn ọmọ ọba Ọ̀yọ́, ó grant interview lọ́nà méjì, ó fẹ́ fọ̀rọ̀ ẹ̀ takora wọn lọ́nà kejì. Lọ́nà àkọ́kọ́, kò rí ní tó burú ń bẹ̀ bí wọ́n bá fà àwọn aláhoro jọba. Ó shed light sí story àwọn aláhoro.
Ẹ rí i pé ní ìgbà wáṣẹ̀ náà, Ọ̀yọ́ ó evolve ni títí títí tó fi dé ipò tí a bára wa lénìí.
Ẹ má bínú o, mi ò láǹfààní láti lo fídíò ẹ̀ gangan. Kennedy, Ọ̀yọ́ náà ni fídíò yìí ti wá, Ọ̀yọ́ náà ti ṣe. Mi ì dẹ̀ fẹ́ nǹkan tẹ́nìkan fi máa report page mi ló jẹ́ kí n lo voice nìkan. God bless you, thanks for your understandings.
And ìgbà kan tí Aláàfin bá wàjà, wọ́n á ní kí àkọ́bí ọmọ ẹ̀ tó jẹ́ àrẹ̀mọ, Olókùn Ẹṣin àti àwọn kọ̀ọ̀kan nínú àwọn Ọ̀yọ́mèsì, àwọn tó bá ti súnmọ́ jù.
Now, ṣe gbálàyé tí ẹni ṣe, ẹ rí i pé kó tó di pé wọ́n dé Ọ̀yọ́ Àtìbà, tí Aláàfin bá wàjà, wọ́n pa àrẹ̀mọ rẹ̀, wọ́n polókun ẹṣin. Lára àwọn Ọ̀yọ́mèsì tó bá tó súnmọ́ dáadáa, wọ́n tún sọ pé kí wọ́n tẹ̀lé wọ́n á ní wọ́n lọ́ọ́ máa tọ́jú Aláàfin lọ́hùn-ún. Ǹjẹ́ ẹ mọ̀ tó bí tàn gangan? Ǹjẹ́ ẹ mọ̀ tó bí àṣà òun gangan? Because majority nǹkan tá à ń ṣe lónìí, tradition ńlá sọ di ìwọ̀. Ìṣẹ̀lẹ̀ ló wá bí tradition. Ní ṣe pé gbogbo ẹ̀ lákọ́kọ́ bẹ̀rẹ̀ with tradition. Nǹkan kan ló bẹ̀rẹ̀ níta pé ní tradition lónìí nílẹ̀ káàárọ̀ òjíire. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ tẹ́gùn fi bẹ̀rẹ̀ sí jáde. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ tóró fi bẹ̀rẹ̀ sí jáde. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ tá a bẹ̀rẹ̀ sí bọ̀gún. Ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ tá a fi ń kí Ṣàngó lójú orógbó ẹlẹ́ẹ̀kẹ́ obì. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Ó ní pé láyé ìgbà náà, gbogbo èèyàn lọ́ba máa ń wù ú jẹ, a sì ti máa ń pé bọ́ba kan ò kú, ìmíì ò lè jẹ. So àwọn ọmọ ọba tán jẹ́ bí àkọ́bí, tó jẹ́ pé bí bàbá wọn bá ti wàjà, àwọn ní ó bọ́ sórí ipò, tí wọ́n dẹ̀ ti mọ̀ wípé ọba míì kì í kú bọ̀rọ̀. Níbi ọba bá ti ń lo 30 years, 40 years, 50 years, wọ́n á wá wò pé gbàwo ni yóò tó ká wọn. Wọ́n á liaise pọ̀, wọ́n á liaise pọ̀ pẹ̀lú àwọn olórí. Irú olórí wo? Ilé tó bá jẹ́ ìyá wọn náà ni. Mọ́ọ̀mí, ó yẹ kémi náà ti jọba. Tí n bá jọba, ẹ gbádùn jù báyìí lọ. From there, àwọn olórí ọba wọn pa ọba. Ngbà ìtayé àtijọ́ ni wọ́n ti wà. Yorùbá ní etí bá ń bínú, kọ́mọ́sọ̀ògùn gbé wọ sájà tọjọ́, torí pọ́jọ́ tínú bá bí, ó lè fún ọmọ tó bí níwọ jẹ. So wọ́n á fúnrú ọba bẹ́ẹ̀ níwọ jẹ. Wọ́n á lọ́ba wàjà, ọba sùn kò jí, ọmọ àkọ́bí ọba yóò gorí ipò. Wọ́n ti wá ṣàkíyèsí pé àwọn Aláàfin ọ̀pẹ́ láyé wọn ìpẹ́ tán fi kú. Kí ló ṣẹlẹ̀? Wọ́n wá discover pé àwọn àkọ́bí ọba yìí ni wọ́n ń ṣe náà, fi wá include àwọn àkọ́bí ọba sí pé ọ̀dà báyìí o, tọ́ba bá ti wàjà, àkọ́bí ọba náà ń lọ pẹ̀lú ẹ̀. Sùnà fi change tradition yẹn.
Kúrò ní pé ẹni tó bá ti jẹ́ àrẹ̀mọ ni yóò gorí pò. Irọ́ o, wọ́n wá change ẹ̀. Tíbọ̀ tọ́ba gan bá ti wàjà, àrẹ̀mọ náà ń tẹ̀lé lọ. Ẹni tó jẹ́ olókun ẹṣin, ta la ń pè lólókun ẹṣin? Ẹni tí mo ń mẹ́sìn ọba dání, tí ó mú okùn ẹṣin ọba dání, tí mo ń ṣàtọ́nà ọba tọ́ba bá wà lórí ẹṣin, tí ó máa fa okùn ẹṣin ẹ̀ lọ. Wọ́n ló lòun náà bá lọ. Now, ńgbà tí wọ́n wá dé Àtìbà, làtìbà wá stop ẹ̀ pé kí wọ́n má parẹ̀ mọ́mọ́, ńlọ jẹ́ káwọn ọmọ tiẹ̀ kí wọ́n máa jọba. Àtìbà dẹ̀ mọ́ tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kí wọ́n bá dupò, ó fi wọ́n joyè lọ́yọ̀ọ́. Àwọn tó yẹ kán jọ máa du ipò Aláàfin dòní, ó fi wọ́n joyè. Ẹ̀já gbọ́rọ̀ ọ̀gbẹ́ni síwájú sí i, ẹ̀já gbọ́rọ̀ professor yìí síwájú sí i. Kì í sọ̀gbẹ́ni o, professor ni, àgbàlagbà ni o.
Pé kí wọ́n ṣígbá, kí àwọn náà kàn tẹ̀lé, kán lè máa lọ bá ṣe ìtọ́jú bàbá ní òde ọ̀run.
Ọ̀nà méjì ló pín sí. Tán bá sọ wípé káwọn èèyàn kan ó kú pẹ̀lú ọba kí wọ́n lè máa ṣètọ́jú ọba lọ́hùn-ún, ọ̀nà méjì ló pín sí. Àkọ́kọ́ ní ìlànà tí mo sọ yẹn, ẹ̀ẹ̀kejì lójú dúdú, because Yorùbá always believe in life after death. Yorùbá ò gbà pé èèyàn kú, èèyàn kú yányán. Wọ́n gbà wípé ilé ayé mi tún wà lẹ́yìn tí èèyàn bá kú, ó níbi tí èèyàn máa ń lọ. Ìyẹn lè bókú ẹ̀ sọ̀rọ̀, ìyẹn lè bẹ òkú ẹ̀ níṣẹ́, ìyẹn lè tọrọ nǹkan lọ́wọ́ òkú ẹ̀, ìyẹn lè béèrè ààbò lọ́wọ́ òkú ẹ̀. Wọ́n lọ sójú orórì, wọ́n ní kí bàbá àwọn tí ń bẹ lọ́run ó dárí kó dáàbò bo àwọn, ìyá àwọn tí ń bẹ lọ́run kó sì fáwọn kó dáàbò bo àwọn.
Kó tó di pé a bára wa nínú ipò yẹn, àwọn àrẹ̀mọ ni wọ́n máa ń rọ́pò bàbá wọn tí bàbá wọn bá ti gbẹ́sẹ̀. Àwa rí i pé àwọn àrẹ̀mọ yìí, nínú kí wọ́n dì pàǹpá pẹ̀lú ayaba kan tàbí kí wọ́n wọ́nà kan àbí kejì láti tètè ṣekú pa bàbá wọn ní wàjúwàjú, èyí tó jẹ́ pé àwọn Aláàfin wọn ń kú ní sísẹ̀ntẹ̀lé, ní àwọn àgbà Ọ̀yọ́ tí à ń pè ní Ọ̀yọ́mèsì àti àwọn Ògbóni ni wọ́n wá pèrò pọ̀ yìí pé látìgbà yẹn lọ o, tí Aláàfin kan bá ti kú, ìwọ tó jọ́mọ àkọ́bí ẹ̀, wàá ṣígbà, wàá tẹ̀lé ni. Ìwọ tó jẹ́ nǹkan tá a lè pè ní butler, olókùn ẹṣin tó close mọ́ba pẹ́pẹ́pẹ́, ìwọ náà wàá kú, wàá tẹ̀lé ní. Ẹ̀rí pé ó wà nínú oríkì àwọn olókùn ẹṣin, ọmọ agbọ́jọ́ kúyọ̀.
Arọ́jú bàbá kú.
Àrọ́jú bọ́ba kú. So àwọn èèyàn tó máa ń sin mọ́ba wá pọ̀. Ìgbà yẹn làwọn ọba yẹn ṣẹ̀ wá ń pẹ́ láyé. Àbọ̀gbàtà tó lo sáà kan lọ ta dé Ọ̀yọ́ tá a wà yìí, wọ́n fòpin sí àṣà kí àwọn ọba kó máa, àwọn ọmọ ọba kan máa tẹ̀lé bàbá wọn àti àwọn ẹrú ọba kọ̀ọ̀kan, pé káwọn náà kan máa kú, kan máa sin wọ́n pọ̀. A rí i pé òyìnbó kan, Captain Bauer, òun ló wá tó fòpin sí àṣà bọ́bakú ní òde Ọ̀yọ́, torí pé àwọn náà ń ṣe ìjọba amúnisìn láyé ìgbà yẹn, ìyẹn colonial master. Ṣe rí láti ìgbà tó ti jẹ́ wípé, torí ẹ jẹ́ kí n gbé báyìí, láyé àtijọ́ àwọn afọbajẹ ló ń yan ọba. Lílé tí a mọ̀, tí a kà, táwọn bàbá tún sọ fún wa ní àlédè Ọ̀yọ́, Ọ̀yọ́mèsì ni ó ń yan ọba. Ọ̀yọ́mèsì àtọba náà jọ ń ṣèlú. Ẹ sì rí i pé àwọn Ọ̀yọ́mèsì ayé ìgbà yẹn, wọ́n powerful gan, tó yẹ pé tọ́ba bá ṣàṣemáṣe, wọ́n á ṣígbá ìwà fún un pé kó lọ ṣe bí ọkùnrin, ìyẹn kó gbẹ́mìí mì.
A ti rí àpèjúwe lóríṣiríṣi. Ìgbà tí Baṣọ̀run Gáà tí ó bẹ láyé, a rí gbogbo àrà tó dá pẹ̀lú àwọn Aláàfin lóríṣiríṣi. A wá rí i pé ìgbà tí sáà tí wọ́n lò títí títí tó lọ, àwọn nǹkan tuntun ó tún jáde tó tún tẹ̀lé. Ẹ rí i pé gbà tí wọ́n bá fẹ́ fi ọba jẹ nígbà àwọn ayé àtijọ́, kì í ṣe Ọ̀yọ́ nìkan o, ní gbogbo ibikíbi, gbogbo ilẹ̀kílẹ̀, kó tó àwọn òyìnbó kí wọ́n wọ àárín wa, kò sẹ́ni tó ń fún ọba ní ọ̀pá àṣẹ, kò sí presentation of staff of office ceremony, kò dẹ̀ sí à ń issue certificate fún ọba. In fact, ní Ọ̀yọ́ lé tí ọba míì tó bá kú ní kíákíá, because ọba lè kú lójú ogun.
Kí brọ́dà mi yóò tó wọ ibi tán fẹ́ wọ̀ ọ̀hún. Now, wọ́n ní láyé àtijọ́, kò sẹ́ni tí fún ọba ní ọ̀pá àṣẹ, ìyún staff of office, kò sẹ́ni tí issue certificate fọba. Kí ló wá fà á ńgbà náà? Ntọ́fà ni wípé àṣẹ ń bẹ lẹ́nu ọba. À ń ṣètò yíyan ọba alábẹ́lé fúnra wa láìsí wàhálà, àti ìmọ̀ gbéra wa lọ ilé ẹjọ́ ńgbà náà pé kò tẹ́ mi lọ́rùn. Bọ́n bá ti mẹ́nìkan nù lù, wọ́n ti mẹ́nìkan náà nù. Gbogbo àwọn tí ó bá tẹ́ lọ́rùn, wọn ò fìlú lẹ̀, wọ́n máa lọ bòmíì. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ayé ọ alábátá táwọn ọba ń jẹ láyé ìgbà náà, wọn ò gbọ́dọ̀ fi wọ́n lẹ̀dí sìn, wọ́n bá yé jẹ́, wọ́n ti pa gbogbo èèyàn tán. Irú àwa yìí nìsín, wọ́n ti pẹ́ rè mú wá ẹ̀bẹ́ rí ẹ̀ sí di ògún. Wọ́n lè pé ń bú ọba, bọ́n ṣe ń sọ káàkiri pé ọba là ń bú, tá a sì ní kí wọ́n ṣàlàyé ibi tá a ti bú ọba fún wa, wọn ò rí nǹkan kan sọ. Now, gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe ń gbà náà, aṣágbọ̀ ti Aláàfin tán níyàwó ẹ̀ sọ̀rọ̀ pé ó tiẹ̀ jù jáńjálá báyìí lọ, tẹ̀rù tọnu mọ́ máa gbọ̀n gíjogíjo, mọ́ bá ti rí ọ, ẹ̀rù wọn máa bà ọ́, àsóòjù báyìí lọ, tó ní kí wọ́n lọ rèé gbé orí ìyá àtòrí bàbá ìyàwó rẹ̀ wá. Ṣé gbogbo eléyìí ń gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ láyé ìgbà náà? Bọ́ba bá wà ń bí tíyàwó mi kọjá tàbí ìyàwó rẹ tàbọ̀ máa ń yí obìnrin tó ti bàlágà, ọba lè gbé ta ń lọ mọ́ rétérété, Olúwa ní fi ṣe, ọba gbẹ́sẹ̀ lé, kò gbọ́dọ̀ mọ igbó eléyìí ò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ìyàwó ni wọ́n gbà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọlọ́mọ ni wọ́n fẹ́ bẹ́ẹ̀ láì sànà fáwọn òbí ẹ̀. Sáwa gbọ́dọ̀ mọ bẹ́lẹ̀ yín lọ bẹ́ẹ̀. Àwọn nǹkan tó dé táwọn òyìnbó wò gẹ́gẹ́ bí àṣà tí ọ̀dàánu, torí pé àwọn ọba tiwọn ò kí ń lolẹ̀ bẹ́ẹ̀, wọn ìpọ̀ màlúù tiwọn, àwọn tí wọ́n fi ń ṣiṣẹ́ oko, tán fi ń ṣiṣẹ́ wàhálà, tí wọ́n ń lò kọ́ máa gbé gbóyìnbó káàkiri ńlá àwọn ẹrú tí wọ́n wá kó láfíríkà. Ọ̀yọ́ nìkan nílùú, Ọ̀yọ́ nìkan ló ní empire tó jẹ́ pé ìrántí ẹnìkan ló fi ń kó lẹ́rú. Ká ní Ọ̀yọ́ empire, ká láàrí kà nínú ìtàn wọn wípé wọ́n jàdélẹ̀ Ìgbò, wọ́n dé Niger Delta ńlọ àwọn síbọ̀gù, wọ́n rí èèyàn díẹ̀ ńbẹ̀, wọ́n rí káwọn èèyàn díẹ̀ ńbẹ̀, wọ́n jàdélẹ̀ Haúsá, wọ́n jàdélẹ̀ Fúlàní, wọ́n jàdélẹ̀ Tífí, wọ́n rí kó àwọn èèyàn lẹ́sẹ̀ odò. Wàláì tàláì súnmọ́ bí láìláṣẹ́ láwà. A máa gbóṣùbà kárí fọ́yọ́ nìsín ni, a máa yìn wọ́n ní tínú wọn máa dùn pé ẹ ṣeré, ẹ ṣeré. Ìgbómìnà wọn kọ́ ń kó bí ọmọ yẹndẹyẹndẹ, gbogbo ìlú tó wà lágbègbè wọn náà ń kó wọn, kó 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 wọn kó dẹ́gbàá kíkó lẹ́rú ta ni o. Ó bàjẹ́ tó the extent pé ẹrú ni Ọ̀yọ́ fi ń gba nǹkan ogun lọ́wọ́ èbó. Wọ́n kẹ̀rú fún wọn, wọ́n gbé bọn pàtó fún wọn, wọ́n kẹ̀rú fún wọn, wọ́n fún wọn nídà, wọ́n kẹ̀rú fún wọn, wọ́n fún wọn lọ́ta, wọ́n kẹ̀rú fún wọn, wọ́n fún wọn nílé, wọ́n kẹ̀rú fún wọn, wọ́n fún wọn létọ̀. Àwọn ìyá àti bàbá àwọn èèyàn kan ni àwọn èbó yìí kẹrú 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 kẹrú, wọ́n fọkọ̀ ojú omi kó wọn lọ. Ọkọ̀ ojú omi fẹ́ rì, Wọ́n láti reduce àwọn èèyàn tó wà ń bẹ̀. What do they do? Wọ́n láti máa ju àwọn èèyàn sínú omi. Ẹ wo orú ikú tí ó pa àwọn èèyàn o. N tí ń bí gbogbo ọmọ káàró òjìrè nínú sọ̀yọ́ ní pé lásìkò yìí, ó yẹ káwọn tí ń sọ̀rọ̀ ńbẹ̀ kan máa apologize ni on behalf of their forefathers, kí wọ́n máa bẹ ìran káàárọ̀ oòjíire bí pé a ti sẹ̀yìn, ẹ dáríjìn wá, àwọn bàbá wa ti jẹ àjàrà, èyí tí ń kàwọ́ ọmọ. Làwa rí wípé n tí wọ́n dojú sọ náà làpèrè Oòduà, ẹni tí wọ́n dojú sọ náà lọ ni. Bẹ̀rẹ̀ látòrí bàbá Aláàfin àná, ẹ̀ńtọ́ wá dé tó yẹ kó pa náà tẹ̀, ó tún kó náà tẹ̀ jò ni. Ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu brọ́dà yìí síwájú sí i.
Láàrin ijọ́ mélòó kan, wọ́n ti yan ẹlòmíín sípò ẹ̀. Wọ́n á máa ṣe gbogbo orò, gbogbo right tó yẹ kán ṣe fún, traditional right tó yẹ kán ṣe fún, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ lọ títí títí. Àmọ́ ìgbà tí àwọn òyìnbó ti bá wa kọwọ́ bọ̀, tó ti di pé lẹ́yìn tí wọ́n bá ti yan ọba tán o, wọ́n á tún forúkọ ẹ̀ ránṣẹ́ sí gómìnà tàbí àwọn aláṣẹ wípé kí wọ́n fọwọ́ sí i, kán wá fún ní ìwé wípé a yàn ẹ́ sípò. Wọ́n á tún wá dá ọjọ́ tí wọ́n fẹ́ fún ní ọ̀pá àṣẹ, tó sì ti tako ètò táwọn ancestors tán gbé kalẹ̀. Àti rí i pé gbogbo ipò ọba, wọ́n ti surrender ẹ̀ fún ìjọba.
Àyípadà ló dé. Reason tó dẹ̀ fa àyípadà náà ni reason tí mo ti kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan o, àṣìlò agbára. Ìgbà tí èèbó dé lóòótọ́, wọ́n include àwọn ọba sínú ìjọba wọn, ṣùgbọ́n kí ni wọ́n ń fa àwọn ọba tí wọ́n fi inú ìjọba wọn ṣe? Wọ́n fa àwọn ọba wọn gba tax, wọ́n fi wọ́n gbowó orí mọ̀ pa àwọn wọn lè bá àwọn ọmọ ìlú wọn sọ̀rọ̀, àwọn gbédè ọmọ ìlú wọn. So wọ́n fi wọ́n sínú ìjọba láti máa bá wọn gbowó jọ. Yìí ṣe pé wọ́n fún wọn ní role kan dàbí alára. Ìbò sá ní pàṣẹ. Ṣé wọ́n ń gbàṣẹ lẹ́nu ọba kí wọ́n tó sọ̀rọ̀ ni? Ìbáṣẹ tán bá pa fọ́ba lọ́ba ń ṣe.
A jẹ́ pé ọba ò ní agbára mọ́.
So now tó ti wá jẹ́ pé gómìnà ní yan ọba, gómìnà ò ní déédéé wá gbolé yín kán wá pick èèyàn kan sọ pé kẹ́ ẹ fi jọba. Ẹ̀yin lẹ́mú kọ́ lọ sọ́dọ̀ gómìnà. Ṣé ń tẹ́ ẹ fẹ́ rí ń tá fẹ́ nu? Ṣé ń tẹ́ ẹ fẹ́ rí ń tá fẹ́ nu? Ṣé ń tẹ́ ẹ fẹ́ rí ń tá fẹ́ nu? Ọ̀dà, gómìnà ó buwọ́ lù ú, wọ́n ní kẹ́rì bẹ̀rẹ̀ ayẹyẹ ìgbadé. Bẹ́ẹ̀ bá ṣe máa ń ṣe lásà yín, yọ wọ̀ pé bí kò sí ń tọ̀kan governor ń bẹ̀ ńgbà tó ń yí sọmọ ìdílé ọba, bó bá ṣe wù ní kẹ́ ẹ ṣe mú wọ̀ pé bí.
A kàn ń tanra wa jẹ ló kù, torí wọ́n ti sọ pé abẹ́ local government chairman, which is mayor, ni wọ́n gbé ọba sí. So ìwọ̀nba ní agbára Ọ̀yọ́mèsì, torí bọ́yọ̀mèsì tí ó bá yan ọba tán, tí wọ́n bá fẹ́ ṣe gbogbo orò, gbogbo nǹkan tó yẹ kán ṣe fún ọba, tí governor ò bá tí ì fún lọ́pàá àṣẹ, kò tí ì dọba bọ́. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, nítorí pé kí ni wọ́n á mú lọ sídìí òòṣà lọ́tún lọ́sì, wọ́n á ní kó búra, ibẹ̀ ni á ti jẹ́jẹ́ bóun ò ní dalẹ̀ ìlú tóun fẹ́ máa ṣèlú lé lórí. Àmọ́ kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn.
Àwọn èèbó ṣàkíyèsí, àwọn ìjọba náà ṣàkíyèsí wípé a ti ń fèrú jọba. Àwa ò fọba jẹ lórí irọ́, a ò fọba jẹ lórí ẹ̀tàn o, a ò lè jẹ́ kó rí obìnrin o làá gbé òjọba mọ́. Adétòkunbọ̀ ni ó jọba. Wọ́n ti rí ipa tí ń fọ̀tẹ́ mu. Àwọn ìlú mi, wọ́n fẹ́ para wọn tán lórí ọ̀rọ̀ ọba. Bí wọ́n ṣe ń dáná sunlé náà, wọ́n dáná sun mọ́tò náà, wọ́n dáná sun palace. Gbogbo àwọn nǹkan tó fọ̀ sí governor, tó fọ̀ sí government láti máa dá sọ̀rọ̀ ọba jíjẹ nù. Lóòótọ́ ni pé wọ́n gba gbogbo agbára kúrò lọ́wọ́ àwọn ọba, wọ́n wá sọ wọ́n di custodian of heritage, culture and tradition. Agbásà lárugẹ, apàṣàmọ́, atọ́jú àṣà, ó lè tọ́jú àṣà, ó lè dáàbò bo àṣà lásán làwọn ọba lónìí. Now, ntí àwọn Ọ̀yọ́ wa mọ̀ Tí wọ́n ń ṣe tánà dí ọ̀run sí. Kò sí Southern Royal kinní kan council, kò sí kinní kan National Royal Council. Àṣìṣe ńlá tí wọ́n ń ṣe, ọ̀tẹ̀ tí wọ́n ń dì ní ó jẹ́ kán mọ̀ wípé ètò ti ń lọ lọ́wọ́ nílé ìjọba láti include àwọn ọba yìí sétò òṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ipa wo ni wọ́n máa kó? Wọ́n fẹ́ dágbára padà fáwọn ọba. Kí ló yẹ kó jẹ́ ojúṣe tiwọn tí wọ́n máa ṣe fáráàlú? Wẹ́rẹ́wẹ́rẹ́ lágbára kúrò lọ́wọ́ ọba, wẹ́rẹ́wẹ́rẹ́ lágbára ó padà sọ́wọ́ wọn. Bàbá ṣàtìlẹ́yìn fún gbèsè ọ̀hún, bàbá ṣe tánà dí tá àṣẹ tanú, kò sí bí a ṣe akíkanjú kan ò lè dógun sẹ́bí ọba sálátìlẹ́yìn fún. Collectively ńlá àwọn ọba aládé lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ń béèrè fún ipa pàtàkì táwọn lè kó nínú ètò ìṣèjọba, always leading by His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, His Eminence the Sultan Abubakar Saad, Sultan Sokoto. Àwọn méjèèjì ni wọ́n lead gbogbo àwọn nǹkan yìí. Àwọn ọba tó kù sí ń support wọn tó rán nífẹ̀ẹ́ wọn, torí pálàfin ò wá sí ń bẹ̀, torí pálàfin ò support, torí pálàfin fẹ́ jolórí, kò ráàyè jolórí, kò wá sọ pé kọ́ mọ́ function tàbí ká kó gbogbo nǹkan bàjẹ́ torí pé ẹ̀sìn ń bẹ̀.
Kò rí bẹ́ẹ̀ mọ́. Òun ló fi jẹ́ pé ayé ń yí tí mo sọ, à ń bá lọ, à ń bá lọ nìyẹn. A tẹ̀ wá rí i pé ní ìlú tiwa tó jẹ́ Ọ̀yọ́ Aláàfin, àwọn Ọ̀yọ́mèsì ní àfọ̀bàjẹ́. Iṣẹ́ Ọ̀yọ́mèsì ní Ọ̀yọ́ kò pín sídìí iṣẹ́ àfọ̀bàjẹ́ nìkan o. Wọ́n jọ ń ṣèlú ni pẹ̀lú Aláàfin. Ẹ rí i pé àwọn Ọ̀yọ́mèsì, different quarters ìlú yìí, agbègbè kọ̀ọ̀kan ni wọ́n dì mú, tó jẹ́ pé the devolution of power ló jẹ́. Ṣe mọ̀ pé democratic principle ní nǹkan tá a fi gbé ètò àti ṣèlú ti Aláàfin kalẹ̀, tá à ń pè ní institution of Aláàfin. A rí i pé ó ní role tí Ìbà Ọ̀ṣọ̀run tí ó ń play, ó ní role tí Ìbà Ṣàmù tí ó máa play, ó tún ní role tí Alápinni tí a play, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ tó jẹ́ Ọ̀yọ́mèsì. Torí tá a bá fi gígùn síbi pé àfọbàjẹ́ nìkan ni wọ́n ǹjẹ́, tán bá ti fọbàjẹ́ ṣé lẹ́yìn tí ọba bá wá dórí àpèrè tán, ṣé wọ́n fẹ́ lọ jókòó sílé ni? Àwọn náà ń bọ̀ bá ṣèlú. Ìjọba.
Now, mo ti sọ ipò àti ipa tí àwọn Ọ̀yọ́mèsì ń kó lọ́yọ̀ọ́. Ọ̀yọ́mèsì kì í ṣe afọbajẹ lásán, kàbáà ni wọ́n. Kálukú wọn lọ́dẹ̀ ní ìlú tí wọ́n gbé Ọ̀yọ́ ró. Wọ́n yìí sọmọ Ọ̀yọ́ o. By origin, àwọn Ọ̀yọ́mèsì kì í ṣe indigene Ọ̀yọ́. Tó bá jẹ́ pé Yorùbá lọ́yọ́, tó bá jẹ́ pé ọmọ Ọ̀rànyàn lọ́yọ́, àwọn Ọ̀yọ́mèsì kankan kì í sọmọ Ọ̀rànyàn. Wọn ò tán mọ́ Ọ̀rànyàn rárá rárá. Alágbára ní kálukú lọ́ọ̀dẹ̀ wọn, alágbára ní kálukú nílùú wọn. Àwọn Ọ̀yọ́, torí ipò agbára, kí wọ́n lè sustain agbára wọn ni wọ́n ṣe lo extra power, external power, láti boost image àti agbára wọn, láti sustain ẹ̀. Wọn wà láṣẹ fáwọn Ọ̀yọ́mèsì. Àwọn Ọ̀yọ́mèsì ní pick ọba láwọn àkókò kan, àwọn náà ni wọ́n tún yọba ń pò. Lára wọn sáà ń Basọ̀run wà. Gbogbo agbọ́tàn iye Aláàfin tí Basọ̀run fúnra lára ẹ̀ tó fi lánu. So ọdún wo wá làwọn Ọ̀yọ́ fi lo empire wọn tẹ́ẹ̀já yóò mí, tẹ́ẹ̀já yóò sinmi? Ẹ wo bẹ́ẹ̀ ṣe lòrìn àjò yín, kò sásìkò sinmi fọ́yọ́. Bọ̀gú, Ìgbòho, padà wá túká Ọ̀yọ́ bíi Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ Àgọ́dọ̀yọ́.
Ló ní àṣẹ lórí ọba.
Ní àsìkò tá a wà yìí, torí constitution là ń run. Personal opinion náà ni mo máa express fún nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́. Irú ẹ̀ ti kọ́kọ́ ṣẹlẹ̀ ní Ìbàdàn. À ń
Eléyìí òótọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n fi jọba, pàápàá jùlọ alágọ̀ ọ̀já pẹ̀lú àwọn aláhoro, sọ́tọ́ sí wọn àbí ọ̀tọ́ sí wọn? Ẹ gbọ́, ọmọ ọba lòun náà.
Wo òye àmọ́ bí tí ó ti fẹ́ gbà yọ, àmọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó dàbí pé ó ti múra gbogbo eléyìí tipẹ́tipẹ́, torí àwọn tí wọ́n gba lẹ́tà, wọ́n ti gba lẹ́tà tipẹ́ tí wọ́n ní kó má sọ fún ẹnì kankan.
That is 100% truth. Gbogbo àwọn tó dádé, kì í ṣe lójijì ní governor rò ó. Báwọn èèyàn kan ṣe ń bú Ṣèyí Mákindé, báwọn èèyàn kan ṣe ń yọpọ̀ lára Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, Ọ̀ọ̀ni kọ́ ló sọ pé kí wọ́n pín àwọn ọba yín yẹlẹyẹlẹ. Ọ̀ọ̀ni kọ́ ló sọ pé kí wọ́n wá fi èèyàn jọba lọ́dọ̀ yín. Ọ̀ọ̀ni ò lé èèyàn nínú àwọn tó jọba. Ajá kò ní rorò kó sójúlé méjì. Ọ̀ọ̀ni ò ní fi Ilé Ifẹ̀ lẹ̀ kó wá bá ń ṣàkóso Ọ̀yọ́. Kò sí ń tọ́kan bàbá oní bàbá. Ìgbésí ayé yín láàyè lọ́wọ́ yín ló wà. Àwọn tó dẹ̀ fẹ́ jọba, àwọn ni wọ́n consult governor. Governor náà dẹ̀ dédé approve ẹ̀. Consultations wáyé, ẹnì ṣẹ̀ṣẹ̀ ń acknowledge ẹ̀.
Kì í ṣe pé wọ́n ṣẹ̀ gba lẹ́tà, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, wípé nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ ní ìgbà tí wọ́n ṣẹ̀ gba lẹ́tà, ó tẹ́ wọn lọ́rùn pé nǹkan tí àwọn fẹ́ tí gómìnà tì wọ́n pé kán ṣe. Àmọ́ tá a bá tún fojú yìí.
That is a wrong language. Nǹkan tí gómìnà tí wọ́n pé wọ́n fẹ́ ṣe, gómìnà kan kò tí anybody. Kálukú wọn fúnra lára wọn ló rò ó pẹ̀lú àwọn agboolé wọn, pẹ̀lú àwọn èèyàn wọn. Àdàdé àjọba kò sáàsì aláhoro tó wá síbẹ̀ yẹn tí èrò sí lẹ́yìn ẹ̀, tí àwọn èrò ò má sọ. Gbogbo àwọn tó jọba nǹkan pátá làwọn ọmọ ìlú wọn mú aṣọ náà, mú bóyá àǹkárá àbí léèsì àbí nǹkan kan, kálukú wọn ló má aṣọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó túmọ̀ sí pé àjọsọ wáyé láàrin gbogbo wọn. Wọ́n foríkorí, wọ́n fi kùn lukùn, wọ́n dẹ̀ gbà bẹ́ẹ̀ pé a ó tọ́ sáwọn lóòótọ́. Ìwọ náà padà establish ẹ̀.
Ẹ wò ó, ká tún fojú ìmíì wò ó pé ìmọ̀ràn láti sọ àwọn afọbajẹ àti àwọn olóyè ọmọọba ní Ọ̀yọ́ Kingdom
Ọ̀yọ́ Kingdom lẹ́wà.
di ọba aládé, èmi ò rò yí pé gómìnà kan lè déédéé dìde kó ní òun fẹ́ ṣe láì jẹ́ pé consultation wà pẹ̀lú àwọn èèyàn kan lọ́yọ̀ọ́, pàápàá jùlọ àwọn olóṣèlú àti àwọn tí ọ̀rọ̀ kàn jùlọ. Ní ti ọ̀rọ̀ àwọn baálẹ̀, mi fẹ́ mẹ́nu bà á jùjùjù nítorí pé ọ̀rọ̀ kí wọ́n promote baálẹ̀ sí ọba, ó ti wà ńlẹ̀. Èmi bá sọ pé ó ti wà long overdue ní Ọ̀yọ́ tá a wà yìí.
Wà long overdue.
Ní àpèjúwe, àwọn ìlú kan wà ní Èkó àti Ogun State tó jẹ́ pé ìletò kéréje ni wọ́n ní ìgbà ayé àtijọ́. Nígbà táwọn jẹ́ ìletò kéréje, àwọn ìlú bíi Àpárá, àwọn ìlú bíi Ìṣẹ̀kẹ̀, ìlú ńlá tó jẹ́ pé ọba aládé ni wọ́n ní ayé ìgbà yẹn, tí àwọn ìlú tá à ń sọ tán wà lẹ́kọ̀ọ́ yìí tí wọ́n jẹ́ nǹkan kan, tó jẹ́ pé ìlú tó jẹ́ pé tẹ́ bá gbàbẹ̀ kọjá, ẹ lè rí ju òrùlé bíi mẹ́rin lọ. Àmọ́ torí ọrọ̀ ajé Èkó, èrò ti pọ̀ níbẹ̀, wọ́n ti kúrò ní baálé, wọ́n ti di baálẹ̀. Látòrí baálẹ̀, wọ́n ti sọ wọ́n di ọba tipẹ́tipẹ́ pàápàá tán ti di ọba ní Èkó àti ní Ogun State. Tá a bá fojú yẹn wò ó, a rí pé àwọn baálẹ̀ ti wà ní agbègbè wa ń bí. Báwo ni ọ̀bọ sórí tí nàkí ò ṣe? Tá a bá sọ wọ́n di ọba aládé, kárìn àpọ̀ iyẹni iyẹni. Tí bàbá náà bá fẹ́ lọ bìkan.
Tán rí ọba aládé bíi 25 lẹ́yìn ẹ̀, kò tí ì burú jù, torí historically àwọn tí wọ́n upgrade nínú àwọn baálẹ̀ yìí.
Àwọn part tí mo fẹ́ gbọ́ gangan lélẹ́yìí. Historically, kí ni ìtàn sọ nípa wọn? Ṣé Ṣèyí Mákindé sojú ṣáájú ni? Ṣiṣẹ́ tí wọn ò rán lọ́jẹ́? Ṣiṣẹ́ tí ọ̀yẹ́ lọ́jẹ́? Mo wo the whole scenario láti bẹ̀rẹ̀ dópin, mo rí i pé n tí ń bá àwọn èèyàn kan lẹ́rù tí wọn ò lè ṣe sẹ́yìn lẹ́ńjìnìá Ṣèyí ọmọ Mákindé ń ló ṣe láṣeyọrí. Àwọn èèyàn tó jọba wọ́ọ̀tì láti jọba, wọ́n deserve ẹ̀ tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ rí pápápá kálí kí n lè rí ti kálukú.
Wọ́n ní ìlú, wọ́n ní kingdom. Gbogbo ìgbà tí Ọ̀yọ́lé ń jẹ́ Ọ̀yọ́lé, tọ́yọ́ ò tí ì ní ìṣípòpadà wá síbi tá a wà yìí, ìlú ni.
Tọ́yọ́ ò tí ì ní ìṣípò padà wá síbi tí wọ́n wà yìí. Ọmọ Ọ̀yọ́ wo ló tún wá wà lọ́nláìn tó tún sọ pé àwọn làwọn ní àgọ́ ọ̀já? Because mo ń wo ọ̀rẹ́ mi ajá ń bàdàn, oríṣiríṣi àwọn èèyàn send fídíò ẹ̀ sí mi pé ó ń fọgbọ́n sọ̀rọ̀ sí mi nǹkan nǹkan. Mo padà lọ wò ó, mo rí i pé kò sí nǹkan tí mo fẹ́ sọ nípa rẹ̀ ju pé òun ò tiẹ̀ fẹ́ dárúkọ àgọ́ ọ̀já rárá, kò tiẹ̀ gbà wípé àgọ́ ọ̀já exist síwájú àwọn. N tó ń try láti claim ni pé Ọ̀yọ́ ló nílẹ̀.
Wọn tí wọ́n ń ṣèlú wọn. Tẹ́ bá wo àgọ́ ọ̀jà, with due respect, ẹ rí i pé tẹ́ bá ń rìn káàkiri ní ìsàlẹ̀ Ọ̀yọ́, ibẹ̀ lẹ ti lè rí the most ancient community tó pé tẹ́yìn náà bá wò.
Can you imagine? Eléyìí establish ní tá a ti ń sọ ọ́ bọ̀ pé àgọ́ ọ̀já ti wà ń bẹ̀ síwájú Ọ̀yọ́. Ó níbẹ̀ lẹ ti lè rí most ancient building, àwọn ilé tá a lè pè nílé ìṣẹ̀ǹbáyé tí ń bẹ lọ́yọ̀ọ́, àgọ́ ọ̀já ló wà. Ilé ìfi ẹsẹ̀ ìtàn àgọ́ ọ̀já múlẹ̀ lóòótọ́, àlejò ni Àtìbá jẹ́ lọ́dọ̀ wọn. Nǹkan sọ̀rọ̀ ẹ̀mí Àjàǹbàdàn sọ wípé àwọn kan ti ń sọ pé àlejò làwọn kan, onílé làwọn kan, àwọn náà fẹ́ bá wọn bọ̀yọ́ jẹ́. Sálejò ọmọ rẹ̀ lálejò, sónílé ọmọ rẹ̀ lónílé ni.
Wẹ́gbẹ́ ah, àwọn eléyìí ti pẹ́ ń bí o, àwọn eléyìí ti pẹ́ o, torí wọ́n ti pẹ́ ń bẹ̀. Gbogbo àsìkò tí wọ́n sì ti kọ́kọ́ ń jẹ́ baálẹ̀ tẹ́lẹ̀, tó bá jẹ́ wípé Ọ̀yọ́ ò kò kó wá síbí láti wá máa gbé láàrin wọn.
Tó bá jẹ́ pé Ọ̀yọ́ ò kó wá síbí láti wá máa gbé láàrin wọn, gbogbo ìgbà tí wọ́n ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń jẹ baálẹ̀. Ká níbẹ̀ náà wọ́n ṣe wà títí fọ́pọ̀lọpọ̀ ọgbà, wọ́n ti jọba sẹ́yìn sẹ́yìn. Ká lọ́yọ̀ọ́ wá sáàrin wọn, wọ́n ti jọba, ìlú wọn náà ó ti fẹ̀. Tọ́yọ̀ bá wá sáàrin wọn láti máa wá gbé, Àtìbà ló ṣe mistake. Ìlú mi ló yẹ kó tẹ̀ lágbede méjì, ìlú náà ó ti develop nísìnyí.
Wọ́n á ti dọba, wọ́n á ti dọba tipẹ́tipẹ́. Tẹ́ bá wo Ìṣẹ̀kẹ̀, history Ìṣẹ̀kẹ̀, mo ní ọmọ Ìṣẹ̀kẹ̀ kan tó jẹ́ pé a jọ share ẹ̀ dáadáa. In fact, wọ́n ní ruling houses ní Ìṣẹ̀kẹ̀ tó jẹ́ pé ọba ni wọ́n ń jẹ ní ayé àtijọ́. Àwọn ọba yìí, kò ṣe pé wọ́n déédéé jẹ́ o. Ńgbà tí wọ́n tún kóra pọ̀ tí wọ́n dé Ọ̀yọ́ ń bí, kò ṣe Ìṣẹ̀kẹ̀ nìkan o, gbogbo wọn àti Àjàgbá ní àtẹ̀sẹ́lẹ̀ ní àtọ̀tẹ̀fọ̀n àti Akéètàn, Òjòǹgbòdú, Kùtùgbù, gbogbo wọn pátá ọba aládé ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọba aládé ni wọ́n. Nígbà tí wọ́n sì di pé wọ́n darapọ̀ mọ́ wa, nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, ó fẹ́ dàbí demotion. Òun ni nǹkan tí tó ṣẹlẹ̀ sí wọn. So
Ẹni tó ti ń jọba tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká dédé lọ kó wọn wá torí pa fẹ́ kìlú ó kún, ká ó dà o, ẹ lọ tún bẹ̀ ń ṣe, ẹ lọ roko bẹ̀ yẹn o, kẹ́ ẹ tẹ̀dó síbẹ̀, kẹ́ ẹ jókòó síbẹ̀, kẹ́ ẹ máa bá wa gbé ń bẹ̀ tìpátìkùkù. Ṣẹ́ tẹ̀lé wa àbí ká jẹ lé yín run? Ẹ já tẹ̀lé yín o, ẹ má jẹ́ lé wa run o.
Tí irú àwọn yẹn tí àgbéga bá bá wọn, Ó ti wà long overdue and èmi rí i pé ó jẹ́ nǹkan tí ó máa ṣe Ọ̀yọ́ Kingdom ní àǹfààní, torí báwo ni ọ̀bọ sórí tí nàkí ò ṣe, àbí níbi tí àwọn ancient orí adé tó wà nínú ìlú tiwa, tí wọ́n bá lọ bìkan, àwọn ìlú tí ò jẹ́ nǹkan kan nígbà táwọn ti ń jẹ́ ọba, tó bá wá to gbogbo wọn pọ̀, tó wá ń fa àwọn yẹn ṣe ọba, tó ń introduce wọn bí ọba, tó wá kó àwọn yẹn sẹ́yìn pé ààyè baálẹ̀ ní kẹ́yìn lọ jókòó sí, kì í ṣe nǹkan tí ó lè mú inú wọn dùn. Inú dídùn náà ló mú kóríyá wá. Èmi tiẹ̀ rò yí pé Kábíyèsí Adéyẹmí 3, àwọn gangan ló yẹ kán ti ṣe ètò yẹn láti upgrade àwọn baálẹ̀ tó wà ní abẹ́ àkóso Aláàfin.
Mo sọ bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀, greediness ni.
Tipẹ́tipẹ́. Ṣé wá rí ti Ọ̀yọ́mèsì, ìyẹn ló yà mí lẹ́nu gan, torí pé àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n gba dé nísìn, àwọn méjì ni. Ọ̀yọ́mèsì yẹ kó jẹ́ méje.
Ọ̀nà sokùn náà wà mẹ́.
Ọ̀yọ́ wọn sí nínú Ọ̀yọ́mèsì.
Ẹ àní lára àwọn tí wọ́n.
Another category nìyẹn, another category. Ọ̀tọ̀ Ọ̀yọ́mèsì ni mò ń sọ nísìn. Torí in law, èmi mi ò ṣe bí o ń ṣe lọ́ọ̀yà o àbí, àmọ́ mo mọ̀ yí pé ẹ̀tọ́ tó bá tọ́ sí ẹni tó ń pè lọ́yọ̀ọ́mèsì, tí a dẹ̀ sọ wípé Báṣọ̀run ni wọ́n ń jẹ́ o, Akínikú ni wọ́n ń jẹ́ o, Alápinni ni wọ́n ń jẹ́ o, ẹ̀tọ́ tó tọ́ sí àti ipò tó yẹ kó lò, tó bá sọ pé His Royal Majesty lòun, ẹ̀tọ́ yẹn á fòrò, nítorí pé tí wọ́n bá kà á nínú òfin wa ní nǹkan tó wà lákọọ́lẹ̀, ẹni tó ń jẹ́ tó gbọ́dọ̀ jẹ́ Ọ̀yọ́mèsì kò gbọ́dọ̀ jẹ́ His Royal Majesty. Ó gbọ́dọ̀ jẹ́ Ọ̀yọ́mèsì ni, which is high chief ló yẹ kó jẹ́, ó dẹ̀ wà hereditary. Àmọ́ ọba tí wọ́n dà nísìn, ibo ni kingdom ìkọ̀ọ̀kan wọn? Ibo ni kingdom wọn? Àwọn wo ni subject wọn? A gbọ́ pé gómìnà fi wọ́n lọ́kàn balẹ̀ pé àwọn máa kọ́lé fún wọn, àwọn dẹ̀ máa ra mọ́tò fún wọn, but for how long ni wọ́n máa sustain the promise yẹn? Ṣé wọ́n tiẹ̀ máa fulfill ẹ̀ gan?
Ìgbà wo ni governor sọ bẹ́ẹ̀?
Kò yé èmi náà. Bí ó ṣe yé gbogbo èèyàn náà ni kò tí ì yé èmi náà. Ní ti àwọn olóyè ọmọọba, ẹ mọ̀ pé bàbá Ìyájì, ọmọ ìyá wọn bàbá lòun àti Àtìbà, bẹ́ẹ̀ náà ni Agúnpòpò. Tẹ́ bá wo àwọn tí wọ́n jẹ́ olóyè ọmọọba tí wọ́n ń pè ní titled princes ní Ọ̀yọ́ tá a wà yìí, wọ́n fi àyè yẹn wọ́n fi settle wọn pé kán má máa contest, kán má máa du ipò àti jẹ ọba, wípé ẹ̀yin ẹ máa jẹ́ ọmọọba, kẹ́ ẹ máa protect ọmọọba, kẹ́ ẹ máa protect ipò Aláàfin.
Gbogbo eléyìí láti sọ sẹ́yìn.
Kẹ́ máa jẹ́ mábọ́lá jẹ́, kẹ́ máa protect ọlá. Àmọ́ ìdílé kan náà ni ó ń jẹ ọba, léyìí tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó, torí ìdílé tèmi jókòó yìí, ọba tọ́ sí wa nídìílé wa. Bàbá tiwa ti jọba, ó dẹ̀ lórúkọ nínú ìtàn. Nǹkan tó fi ń pe Ọ̀yọ́ ní Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn gangan, Aláàfin Oníṣílé Ògbólú Akájẹgẹṣin, òun ló create ṣẹ̀kẹ̀rẹ̀, tó ornament ẹ̀, tó fi jẹ́ pé ọba ń jó ṣẹ̀kẹ̀rẹ̀. A gbọ́dọ̀ sọ wípé old dynasty ni, because by hereditary ni gbogbo èèyàn tó bá ní òun ní entitlement láti jọba. Ṣé ti yẹ yín sìn? Àwọn Olùsàmì, ọmọ Aláàfin Òjìgí ni wọ́n. Àmọ́ torí àwọn márùn-ún ló wà ní ààyè yẹn, tá a bá mú bàbá Yájì, àmú Àtìngísì, àmú Olùsàmì, àmú Àròlé Ọba, àwọn amú Agúnpòpò, Ó dàbí ẹni pé àrólé ìyá ọba náà máa ń kún wọn náà fi lè pé mẹ́fà. Àmọ́ Agúnpopo àti bàbá Yájì, siblings náà jẹ́ sí Àtìbà. Siblings náà jẹ́ sí Àtìbà. So táwa yòókù bá ń claim pé bàbá wa ti jọba rí, táwọn bá claim pé bàbá tiwọn náà ti jọba rí, the same ọba tó bí Àtìbà ló bí wọn. So dynasty Àtìbà, I mean dynasty Abíọ́dún Adégoólú tó jẹ́ bàbá wọn, òun ni wọ́n á represent.
Adégoólú.
Àwa tó kù, ìgbà tí Kábíyèsí Adéyẹmí gbèsè, a kọ lẹ́tà, a gba lọ́ọ̀yà, a ṣe press conference, tá a sọ fún onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà. Gómìnà sọ wípé òun ò ní fọwọ́ kan ètò tó wà ńlẹ̀ rárá rárá, ètò tóun bá náà lòun á tẹ̀lé. Kò gba ìmọ̀ràn wa, kò gba request wa pé ẹ expand the number of ruling houses tó wà lọ́yọ̀ọ́. Tó ní abá ní ó dáa, a máa jẹ́ orúkọ tá à ń jẹ́, a jẹ́ pé àsìkò tí ì tó ni. Àmọ́ ṣe ti pé ayé ń yí nísìn.
Now, ṣe gbọ́ gbólóhùn yẹn? Ní kété tálàfin àná wàjà, àwọn kọ lẹ́tà, àwọn ṣe press conference, gómìnà, ẹ bá wa expand àwọn ọmọ ọba tó lè duyè. Wọ́n lè expand ẹ̀, wọ́n ó gazette ẹ̀ ní, wọ́n set enquiry, wọ́n á ní kán lọ wò ó, ṣédílé wọn tọ́ sí lóòótọ́. Bó bá tọ́ sí ọ̀dà náà, ìpín báyìí la pín àwọn tí wọ́n máa jẹ Aláàfin Ọ̀yọ́ sí. Statement kan tẹ́ni sọ ni wípé sẹ́wọ̀n pé gbogbo nǹkan ti ń yí báyìí, ti ń yí báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìran Ọ̀wọ́ Adé ò tí ì jẹ́ Aláàfin rí. Àkọ́kọ́ tí wọ́n lélẹ́yìí, ó túmọ̀ sí pé ìgbà tó yí kàn wọ́n, ò lè yí kàn wọ́n ẹlòmíì. Reality lẹ́nu ìsọ, ó lè má jẹ́ lórí ìran tiwọn mọ́, ó lè jẹ́ lórí ìran ọmọ tiwọn ń làwọn eléyìí wọn sọ̀jálẹ̀ ni wọ́n ó padà tó wú ọ̀rọ̀ yìí jáde. Lẹ́yìn tí ń bẹ lórí àlééfà ńgbà náà gẹ́gẹ́ bí gómìnà ni ó wà consider tiwọn náà. Wọ́n ti establish already, wọ́n ti ṣe press conference, wọ́n dẹ̀ ti kọ lẹ́tà. Lẹ́tà wọn ti wà nílé gómìnà, ẹnìkan lè gbé lẹ́tà yẹn yẹ̀wò lọ́la. Àyípadà ń wà nínú ètò ìṣèjọba káàkiri orílẹ̀-èdè àgbáyé. Kò sẹ́ni tó wà ní bó ṣe wà ní 100 ọdún sẹ́yìn lónìí, kò sí nínú wa, kò sí nínú ìlú náà tó yẹ pé bí ìlú wọn ṣe wà 100 years ago náà ló ti ṣe wà lónìí. Kò yẹ ká pè nílùú mọ́.
Ayé ń yí. Òun ni pé tí bàbá Yaji tó bá gba adé tó dádé, ọba ibo ni bàbá Yaji nígbà tó jẹ́ pé ọmọ ọba ni, olórí ọmọ ọba ni? Tí ọ̀nà sokùn tó bá dádé, ó yẹ kọ́nà àká náà kó dádé tí ò bá ṣe jẹ́ ojúṣàájú. Òun ni mo fi wò ó pé wọ́n ti kí ẹsẹ̀ òṣèlú bọ̀.
No, ọ̀nà àkátà ń sọ yìí, ìran bàbá tí ń nù ẹ wá ní wọ́n kọ̀rọ̀ òṣèlú bọ̀. Kò sẹ́ni tó kọ̀rọ̀ òṣèlú bọ̀. Sẹ́yìn sọ fún Ṣèyí Mákindé pẹ́yìn náà fẹ́ dádé, àbẹ́ fẹ́ kí wọ́n forúkọ yín sálàfin sí bálàfin lẹ́yìn fẹ́ jẹ sí? Ọ̀nà àkánà present ara wọn kalẹ̀ fún Ṣèyí Mákindé. Ṣé wọ́n join àwọn tó ń gbá struggle báwọn fẹ́ dádé, àwọn fẹ́ jọba? Ṣé wọ́n join wọn? Tán bá join wọn, the same time náà jọ máa gbádélé wọn lórí. Ọ̀tọ̀ ní tí kálukú yín ń béèrè. Ẹ fẹ́ kó ń forúkọ ìdílé tí sáwọn ti jẹ Aláàfin. Àwọn ti wò wípé Aláàfin ti kúrò ní ríìchì àwọn táwọn lè débẹ̀ láéláé. Ẹ jẹ́ káwọn náà dádé, ẹ jẹ́ káwọn náà jọba sáwòrò tiwọn náà. Ẹbí àwọn sálọ wà ń bí, ẹ jẹ́ àwọn jọba láàrin ẹbí àwọn. Bẹ́bí kan bá ń bẹ́ ń bì kan for the past 200 years or less than, ọ̀ká tiẹ̀ sọ pé 100 years ago, ambọ̀sibọ́sìn ó ti pé, ó ti lé ní 170 years tán ti wà ń bẹ̀. Ó túmọ̀ sí pé ìran bíi mẹ́ta ti lọ. Ìran bíi mẹ́ta ọ̀hún, ẹni tí ó fẹ́ yàwó márùn-ún, ẹni tí ó fẹ́ mẹ́fà, ẹni tí ó bí ìyàwó kan tí ó bí mẹ́ta, ẹni tí ó bí mẹ́rin, ẹni tí ó bí márùn-ún, ẹni tí ó bí mẹ́fà. Agboolé ti kún, agboolé ti dìlú nínú ìlú. Gbogbo àwọn ibi tá à ń pè láhoro yìí, igbó sígbó, Ni wọ́n ń dé àárín ọ̀dọ̀ wọn o. Kì í ṣe pé ahoro kan wà bí ń wo ahoro kejì ń bẹ̀ yẹn o. No, igbó làwọn láàrin dáadáa. Láàrin igbó tọ́ làwọn láàrin, kálukú ti ń dáko, tán ti ń gbìn gbàdo, tán ti ń gbin pákí, tán ń jẹ, tán ti ń gbin iṣu. Ilé ló kan lé báyìí. Yorùbá ní bílẹ̀ ọba kan lé kì í jó àjóràn. Ìlú lọ́fẹ̀ẹ́ sí, àwọn èèyàn ni wọ́n kọ́lé sí, ló di pé ilé wa kanra wọn. Bí ilé ṣe wá kanra wọn tó, kálukú máa gbolé ẹ̀, kálukú máa la gbolé ẹ̀ títí dòní ní gbogbo ìlú. Amọ̀lú tó last, amọ̀ ilé tó last nínú agboolé wa láti bọ́ ságboolé mi, táàtì sọ pé láti bí lagboolé báyìí ti bẹ̀rẹ̀ o, láti bí lagboolé tiwa ti bẹ̀rẹ̀. So ọ̀tọ̀ ní tẹ́yìn ń béèrè fún, ọ̀tọ̀ ní táwọn aláwòrán ń béèrè fún. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awikonko pé kú àtàárọ̀ o. Lo and behold, mo láyọ̀ àti ìdùnnú láti sọ fún yín wípé ọwọ́ mi ti padà bá o, ọwọ́ mi ti padà bá o. Original ìwé Reverend Samuel Johnson, ọwọ́ mọ̀ padà bá o, ọwọ́ mọ̀ padà bá o, ọwọ́ mọ̀ padà bá o. Mo ti rè print ẹ̀, trust me, I don't get am. N ò fẹ́ sọ bí tá a ti rí kí wọ́n má lọ block ẹ̀. Àwọn ẹlòmíín náà ó tún débẹ̀, wọ́n ó tún rí ń bẹ̀. So now, àwọn nǹkan tó gbé mi wá lélẹ́yìí o. Ó yẹ kí n play fídíò mi, yóò ti gùn jù lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí márùn yìí tún sọ nínú another interview. Wọ́n láǹfààní àti mú yẹn wá lọ́jọ́ mẹ́ẹ̀. Now, ẹ ti rí gbangba gbangba, kedere kedere pé ìtàn nìtàn ń jẹ́. Ìtàn wà well established. Ìtàn ọdẹ takò tàn, ṣùgbọ́n nísìnyí ni wọ́n fẹ́ dojú ìtàn rú. Nísìnyí náà fẹ́ ṣe kí ni náà fẹ́ dojú ìtàn rú. Mr. Fẹ́mi Banjo, God bless you, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. God bless you, sir. Frida, God bless you. Mr. Olúfunṣọ́ Olúfunṣọ́, God bless you. Madam Abibatu Nasiru, God bless you, ma. Madam Abibatu Nasiru again, God bless you, ma. Mi ní wáyé tí o. So now, bàbá Aláàfin àná, torí ìjà àgbà, torí ipò, wọ́n fi inaugurate wàhálà tí ń bẹ ńlẹ̀ yìí. Wọ́n wàá mọ̀ wípé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn èsín jẹ, ẹ̀rùn a máa yan jura wọn lọ. N ò mọ̀ bóyá mo rí èèyàn kan àbí méjì tó ní gbólóhùn kan àbí méjì láti sọ, kí n gba ìpè mẹ́ta péré, káwọn tó sì fẹ́ sọ̀rọ̀ kí wọ́n sọ̀rọ̀ ju ìṣẹ́jú méjì méjì lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí n bá rí èèyàn tó fẹ́ pè mí, ẹ pè mí sórí +234 915 147 9599, +234 915 147 9599. Mr. Adesanya Yusuf, ẹ̀ka alẹ́ sà o, ṣe wà dáadáa? Now, okay, bẹ́ẹ̀ bá fẹ́ ra sticker fún mi, níbi tẹ́ ẹ ti ń wò mí yẹn náà ní kẹ́ ẹ wò. Mr. Olóyè Aliu, bàbá, ẹ kú ojoojúmọ́ sà, ẹ ṣe ìní wáìtì. Nsàlẹ̀ bí tẹ́ ẹ ti wò mí yẹn náà ní kẹ́ ẹ wò, ẹ máa rí dollar sign bẹ́ẹ̀. Ẹ click lórí dollar sign yẹn. Ìyà kò túmọ̀ sí pé dọ́là nìkan lẹ lè fi ra sticker fún mi, náírà. Ok, tán bá tẹ sticker yẹn náà, ok, èrè tẹ bá rí sticker tó tẹ bá click lórí ẹ̀, ó máa gbé e wá. Ẹ máa rí bí buy your own super sticker. Tẹ bá ti click lórí ló máa gbé wọ bẹ̀. Tó bá jẹ́ ti Mr. Aliu, ó máa gbé buy your own super sticker wá. So yà lórí àwọn sticker yẹn náà, ẹ lè ra sticker fún mi. Ẹ click lórí àwọn sticker yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀mú bẹ́ẹ̀ ṣe lè ra, ẹ click lórí àwọn sticker yẹn, yóò gbé wọ bí tẹ́ ẹ ti lè ra sticker fún mi. Ok, èèyàn ti wà lórí call o. Hello.
Olú, ẹ̀ka lẹ́sà o.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run á máa fún yín ní okun àtagbára o.
Àmín o.
Wa yóò ní báyìí.
Àmín o.
Bàbá yẹn bà nǹkan jẹ́ gan.
Gan gidi ni o.
Bàbá Adéyẹmí yẹn bà Ó bà nǹkan jẹ́.
Gan gan gidi ni o.
Ó dẹ̀ wá àti wá ó wá tó pẹ́ lórí oyè yẹn.
Ìtànkítàn burúkú táwọn ọmọ olórí burúkú yẹn ń sọ káàkiri orí social media, ẹnu bàbá yẹn gan ni wọ́n ti gbọ́.
Ọlọ́run, wọ́n dẹ̀ believe.
Ẹnu bàbá yẹn gangan gangan ni wọ́n ti gbọ́. Ló jẹ́ kí wọ́n insist, wọ́n fi tán fi ní gbogbo ìgboyà burúkú tí wọ́n nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ rí ẹgbẹ́ rí gbọ̀ngàn náà sí tó bá jọba, ọba gidi ni bàbá yẹn ni. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ 19 years, 20 years tó kó jọ, tó jẹ́ pé gbogbo wọn sẹ̀ wá ń wá ilé ọkọ míì sìn, tó yẹ kó ṣe kó tẹ̀ bá yá àwọn ọmọ jẹ́ lọ. Bàbá àtàgbà ló sọ̀sọ̀ kù sọ̀nà.
Mr. G Money, God bless you.
Ọ̀rànmíyàn lágbára dé Èkìtì. Ọ̀rànmíyàn lágbára dé Èkìtì. Ó lágbára Ìjẹ̀bú, ó lágbára dé Kìíní.
Dé Dòǹdó, Déjẹ̀ṣà, Déjẹ̀bú ẹ́. Ọ̀rànmíyàn wo?
Bàbá yẹn ni.
Ah.
Bàbá yẹn ló pàtàkì tán. Òun lè máa rí ajàmbá dàbí àwọn ilé ẹlẹ́nu yánnayànna kan tó kọlà tó dàbí torí ẹ̀dá débi báyẹn yẹn tó ń sọ̀sọ̀kúsọ, but that born bastard uneducated person tó jáde tó sọ̀tàn tí ò mọ nǹkan kan pa.
No. No, no. Please don't use any derogatory language, please.
Ẹ tó mọ nǹkan kan. I'm so sorry, I'm so sorry jàre.
God bless you, sir.
Àti Láìkí Abasi tó ń sọ̀sọ̀kúsọ, ọmọ ọdún mélòó làwọn yẹn? Ọ̀rọ̀ tí wọ́n bá lẹ́nu bàbá Adéyẹmí ni nà á.
Bẹ́ẹ̀ni, àti ìwé Samuel Johnson.
Ó yẹ yín. Ẹ àti ìwé Samuel Johnson.
Èmi náà fẹ́ bẹ̀rẹ̀ sí lòwe Samuel Johnson báyìí. Bẹ́ẹ̀ni.
Ẹ bá a kéré tó àwọn tó ju àwọn gbogbo bó ṣe jẹ́ Síjú Adé Olúbùṣe kejì, bó ṣe jẹ́ bàbá yẹn lẹ́sẹ̀ títí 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 ẹ jẹ́ lẹ́sẹ̀ tó jẹ́ pé wọ́n ń ṣe ìgbọ́n ọlọ́ba tó ń ṣe chairman, bó ṣe làyàsí pẹ̀lú ọba Àbàdàn, bó ṣe ṣe kíní ẹ̀ náà ló dẹ̀ wá padà bá fáyà lórí wọn ṣe. Ẹ máa bẹ́tò yín lọ, bàbá.
God bless you, baba. Ẹ ṣé mo ẹ ṣé mo. Ah, sorry, sir. Hello. Yes, sir.
Yàrá ẹ pé tòjàre ẹ tó tí ètò bá parí, mo ṣe máa rí ọ̀nà program ṣe. Àkọlé tí mo rí ti sórí nǹkan tí à ń gbé gbọ́ ní ẹnu à ń sọ̀rọ̀ lórí ní, and I'm so happy pé ẹ gbé topic yìí wá. Tẹ́fà ìrántí, for the very first time tó máa ń pè sí irú program, mo sọ pé look, bàbá Adéyẹmí yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n ní òkúta tó dá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ilẹ̀.
Bàbá ni o.
Bàbá yẹn kó gbogbo Ọ̀yọ́ fúnra ẹ, ó mọ̀ pé lọ́wọ́ ló ń fẹ́ pa o. Á dẹ̀ kó wọn jà, máa parọ́ ńláńlá, àwọn irọ́ tí ò nítumọ̀, ìtàn tí ò rí, tí ò inú ó rán àwọn ìtàn yẹn títí tí kò rí wọn rán mọ́ra. Àǹtorí àwọn ọmọ ìyá máa sọ kókó pé àwọn ọmọ ẹ̀dẹ́ right nígbà tó àwọn ọmọ Ọ̀yọ́ dẹ́ right nítorí nígbà tó wá fi wà lébi pé kí ló dé tẹ́lẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ nígbà yẹn. Wọ́n kà jẹ́ lọ́dídé irú ibì kan tó ti pa orí ibi fóònù náà, mo ti rí fídíò yẹn. Ẹ̀yin lẹ play fídíò bí tó kọ́ Ọ̀yọ́ pa wọ́n, kọ́ Ọ̀yọ́ kó gbogbo Ọ̀yọ́ tó dé sí orí gbàgede tó parọ́ fún.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rànmíyàn ní agbára dé Èkìtì, pé Ọ̀rànmíyàn lágbára dé Èkìtì. Ilé ẹ̀sọ́ ti gbogbo àwọn bàbá Èkìtì, àwọn tó tẹ̀ ẹ́ ṣe program táwọn bá wa, àwọn ọba ńláńlá tó wá dé Èkìtì, ọba lè jáde sí àwọn wọ́n lè jáde. Wọ́n sọ pé Ọ̀rànmíyàn dé Èkìtì rí, ká má dàá sọ tí tó kò ẹsẹ̀ òdé Èkìtì rí. Ó kàn lè kọjá lẹ́kìtì ní nígbà tó lọ Kàtúngà. Ó kàn lè kọjá ní parts of Èkìtì, northern Èkìtì, nígbà tó lọ Kàtúngà ní kò débẹ̀ rí. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ bá sì rántí, mo ṣe ẹ program tí mo pè sí gbàgbà ẹ tí mo pé nù pé kọ́ bá ní kí wọ́n máa sọ gbogbo ọba Yorùbá tó jẹ nígbà bàbá yẹn, gbogbo àwọn ọba ńlá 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 tí owó gidi wà lọ́wọ́ wọn, àmọ́ nǹkan tó ń fi lówó náà, àmọ́ nǹkan tó ń fi lówó. Ọọ̀ni Olúbùṣe was a construction man. Ó dẹ̀ nílò ìwọ̀sí tó yẹ ṣe ìwọ̀sí tó ọ̀yẹ́ ìwọ̀sí tó. The man was in fact Ọ̀jájá wa lédi, mo lè sọ pé ó tún lówó ju Ọọ̀ni Olúbùṣe when he was king. Tá a bá dẹ̀ fowó bàbá yẹn, owó tiẹ̀ ń gbà yẹn, fi owó value owó Ọọ̀ni lédi, wàhálà olùsí bàbá lówó ju president Ọọ̀ni lọ. That man was taking rich and doing legitimate business. Even gan bàbá tọjọ́ orí ti mú kó sọ kọ̀tọ̀kọ̀tọ̀ ní gbòógì, bàbá Frederick Ọbátẹ́rù. Everybody ló ń kókó pé wọ́n bá sọ ẹ̀ lámọ̀ nǹkan tó ṣe. Olówó alówó lóbì tí Adéyẹmí jẹ́ ń gbóló ti rí.
Gbogbo wa la mọ̀ nǹkan tí ìdílé Àbújá Àwùjalẹ̀ ṣe náà. Ó wọ́n jẹ́ fọmọ kékeré ìjọba, gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú wọn gbárùkù tí máa yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí fún ní àwọn share ní big big company. That one, the late Awùjalẹ̀ was a board chairman of several companies tó jẹ́ pé àwọn ọmọ Ìjẹ̀bú wọ́n work bóyá bá yẹn ṣe kí mẹ́rin. So he has money, legitimate money. Ká máa sọ̀rọ̀ bàbá wa Tẹ́jú Oṣó ní Ẹ̀gbá, òṣìlẹ̀ Òkè Ọ̀nà. Tani oṣù sórí Tẹ́jú fòmù? Tani oṣù sórí Tẹ́jú fòmù?
Ẹni bá sùn sórí Tẹ́jú fòun, àlá rere ni ó máa lá.
Ordinary pure water, ṣé bàbá Adéyẹmí ní? Kò ní company ordinary pure water tí o bá ṣe gidi nǹkan tí gbogbo àmọ̀ kókó Pablo Escobar Áfíríkà ni. Gbogbo àwọn ọmọ kéékèèké tó dẹ̀ tó gbogbo àwọn ọmọ kéékèèké tó lọ fẹ́, ó bá àwọn yẹn fẹ́ rí ọjà lọ ìlú ìbò ni.
Ẹ̀yọ́ bàbá.
Nǹkan táwọn ọmọ yẹn ṣe jù yẹn lọ.
Bàbá.
That's why I fi lè control àwọn ọmọ yẹn.
Bàbá, God bless you, sir.
Tọ́ bá ní kó máa sọ̀rọ̀, kò yẹ kó mọ tọ́ bá sọ̀rọ̀ àwọn ọba, kò yẹ kó Ọ̀yọ́ máa lanu àtọ́ ní ilẹ̀ Yorùbá.
Wàláhì.
Kò yẹ kó máa lanu nígbà tí ẹ̀yin lẹ́lẹ́ èbú tó tìyàn lójú jù, ẹ̀yin lẹ́ni lára, ẹ̀yin náà lẹ́tún máa lẹ́nu pátápátá pátápátá. Wọ́n rò bá àwọn gbogbo sórí ẹni yóò bá ṣe tí bàbá Olúbùṣe, wàláì mi orí adé aṣẹ̀wọ̀n several times. Gbogbo alamọ bí wọ́n bá máa tó bá ní mú báyìí máa la títí dé London, òun ló máa yẹn ló pè tó ó tún rán embassy lọ London láti lọ intervene. If not, orí àtọ́ba àtàwọn olórí àti àtọmọ tó láti forí fáàkì pé òun lòun ní báàgì tí wọ́n mú jọ yẹn, gbogbo wọn ní ìbáṣẹ̀wọ̀n náà.
God bless you.
Olóyè ní ẹjọ́ pé àwọn tó yẹ kó pè ní London.
God bless you, Baba.
Tó pa ilé ọmọ lẹ́yìn níbẹ̀. Gbọ́dọ̀ gbogbo àwọn record yẹn sì wà ní media house.
God bless you, sir.
Tó bá fẹ́ rí kò ó yí àmà wọ́n ní email máa kó gbogbo ẹ̀ jáde, wọ́n ní email.
God bless you, sir.